Ló ti kọ́kọ́ jáde wá o. Ìròyìn ayọ̀ ní ìròyìn yìí tó sì ń fi ọkàn àwọn tí wọ́n bá wà ní irú ipò báyìí, tó ń fi wọ́n kalẹ̀, tó ń fi ọkàn wọn balẹ̀ wípé kò sí nǹkan tí Elédùmarè ò lè ṣe. Lẹ́yìn 40 ọdún nínú ìgbéyàwó, bàbá ẹni ọdún 85 àti ìyá ẹni ọdún 63, wọ́n máa kí àwọn ìbejì káàbọ̀ sínú ìdílé wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Gbogbo etí tó wá ń gbọ́ wa láàárọ̀ yìí, tẹ́yìn náà wà nínú ipò náà, bóyá ẹ tiẹ̀ ti ṣègbéyàwó tipẹ́, wá ń wojú Ọlọ́run, Ọlọ́run ò tí ì ṣínà ayọ̀, Ọlọ́run tó mọ̀ dáwọn mọ̀lẹ́bí yìí lóhùn náà yóò mọ̀ dẹ́yìn náà lóhùn.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ̀yin aláboyún náà báyìí, ẹ̀ ní bóyún kú.
Àṣẹ o.
Gbogbo yín wẹ́rẹ́ wẹ́rẹ́ báyìí náà ni a máa gbọ́ o.
Àmín ìtura o.
Nínú ìwé ìwọ wá dàbí ìtura o. Ìwọ wá múra.
Ọ̀dà.
Ẹ èmi máa ń ṣàdúrà ní.
Èmi náà ń ṣàmì ni.
Láńgẹ́lì àkókò yìí fáwọn ará
Èmi náà ń ṣàmì ní.
Nínú ìwé ìròyìn The Nation ni màá ti mú kókó ìròyìn àkọ́kọ́ fún ti àárọ̀ yìí, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ẹni tí ààrẹ tí ó fà kalẹ̀ gẹ́gẹ́ bí mínísítà fún ètò ààbò, wọ́n ní àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà lẹ́ni gangan gangan o, òun ni wọ́n ṣàyẹ̀wò fún ọ̀gbẹ́ni Musa eléyìí tí ààrẹ ti fà kalẹ̀. Wọ́n lónìí gangan ni wọ́n ṣàyẹ̀wò fún o. Ṣó perégedé àbí ò perégedé o? Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ ilẹ̀ òkèèrè. Àwọn ọmọ ìgbìmọ̀ ilẹ̀ òkèèrè yìí ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí tún wà o, níbi tí Mark tó ti rọ gbogbo ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Edo, ó ní ẹ ṣiṣẹ́ takuntakun o láti jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 2027 tí yóò wáyé. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà síta.
Mínísítà fún ọ̀rọ̀ àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti ké sí àwọn lọ́balọ́ba káàkiri tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fọwọ́sowọ́ papọ̀, kí wọ́n sì gbógun ti ká máa fi ipá jẹrin sóko sí àwọn abo tàbí ká gbójú agan sí wọn. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
The Nation ọ̀hún náà lèmi náà wà ó, níbi tí Túràkì ti sọ̀rọ̀. Ó ní gbogbo àwọn tí wọ́n fẹ́ pa ẹgbẹ́ òṣèlú PDP, ó ní gbogbo wọn báyìí ni wọn yóò kùnà o. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn ti jáde wá o. Bí àgbàlagbà tí ò bá lè gúnyán, àgbà yóò sì mọ kómú jọ̀yìn kómú jọ̀yìn ṣe o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá darí gbogbo àwọn lọ́gàálọ́gàá níbi iṣẹ́ ètò ààbò. Ó darí wọn àti bí wọ́n ṣe máa ṣiṣẹ́ wọn tí ètò ààbò tí ó fi péye ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Àwa ò ní ṣe ìdúnàádúrà pẹ̀lú àwọn báńdíìtì o. Gómìnà ìpínlẹ̀ Kogi Òdòdó ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Daily Times ni mo rí ìròyìn yìí o. Àwọn agbébọn ni wọ́n ṣe ìkọlù sí amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Abia ní ìlú Owerri ni wọ́n ti ṣe ìkọlù náà o. Ìwé ìròyìn Daily Times ló tì í jáde.
Punch náà ló Punch ìròyìn eléyìí, níbi tí Zulum tó ti sọ wípé àwọn ilé ìjọsìn tó dín ní 55, 45 churches náà ni wọ́n mà ti tún kọ́ ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní látàrí bí àwọn Boko Haram wọ́n ṣe ti bà àwọn ilé ìjọsìn ọ̀hún jẹ́ tẹ́lẹ̀ o, wọ́n ní ṣùgbọ́n báyìí wọ́n ti tún un kọ́. Zulum ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Times náà ni mo sì wà. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣààbò bo àwọn ènìyàn kan tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ ìjínigbé. Mẹ́fà ni wọ́n níye o. Wọ́n gbà wọ́n kalẹ̀ nígbà tí wọ́n tàkúrò gan pẹ̀lú àwọn ajínigbé yìí. Ìwé ìròyìn Daily Times ló tì í jáde.
Àwọn alágbe tó tó 20 ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́ wọn tún ti bà báyìí o. Ọwọ́ iléeṣẹ́ eléyìí tó ń rí sí ètò ààbò àti ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ Èkó ní ọwọ́ wọn tún ti gan àwọn alágbe tó tó 20 ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn yìí ti jáde wá o. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti ké sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí bàbá fi ọdún kún iye ọdún tí ọ̀gá àgbà àwọn civil defence tí yóò lò lórí ipò. Kí ló fà á? Ẹ ó gbọ́.
Leadership ló lìdí ẹ̀ jáde.
Ìyàwó gómìnà ní ìpínlẹ̀ Zamfara ló mà ti bẹ̀rẹ̀ sí í pín nǹkan fáwọn èèyàn fún ọdún Kérésìmesì. Ó ti bẹ̀rẹ̀ sí í gbé fún wọn bọ̀kùbọ̀kù, ó sì ti ṣe oríṣiríṣi àlàkalẹ̀ ètò fún àwọn èèyàn láti lè gbádùn ọdún Kérésì tó wà lórí níta yìí. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Àwọn adìhámọ́ra ni wọ́n dá ọkọ̀ tó ń rìnrìn àjò kan lọ́nà o, wọ́n sì jí àpapọ̀ àwọn ènìyàn 19 gbé. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ fásitì Rivers mẹ́fà, ẹnu mi àgò márùn-ún ló wà nínú wọn o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, Vanguard náà tún fà á pẹ̀lú.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà ó, níbi tí ọkùnrin ẹni ọdún 27 kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti àyè nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ní wọ́n máa bá òkú rẹ̀ nínú kànga ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín lówùúrọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa o. A kú bójú ọjọ́ ṣe rí, a kú afẹ́fẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ yìí. Afẹ́fẹ́ ìparí ọdún ó ti ń fẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáyé. Láṣẹ Èdùmàrè, afẹ́fẹ́ owó ó ti ya kó fẹ́ wọlé mi, ó ti ya. Afẹ́fẹ́ ọlá ó ti ya ó fẹ́ wọlé mi, ó ti ya. Afẹ́fẹ́ ìgbéga o kó fẹ́ wọlé mi, ó ti la. Afẹ́fẹ́ àṣeyọrí o kó fẹ́ wọlé wa, ó ti ya. Afẹ́fẹ́ ọlá ó ti ya ó fẹ́ wọlé mi, ó ti ya. Afẹ́fẹ́ ọlá, afẹ́fẹ́ iyì, afẹ́fẹ́ ìgbéga, afẹ́fẹ́ àlùyọ, afẹ́fẹ́ àṣeyọrí, òun ni yóò fẹ́ wọlé wa láàárọ̀ yìí láṣẹ Èdùmàrè. Bí ọdún ṣe ń parí lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, oore ìparí ọdún ṣẹ̀ǹgbẹ́dòkè, oore tó jẹ́ wípé àtẹni tó dùn mọ́, àtẹni tí ò dùn mọ́, wọ́n wàá bá wa gbégbá ọpẹ́ láṣẹ Èdùmàrè, torí wípé ọdún tí ó sì kù fẹ́lẹ́fẹ́lẹ́ yìí, ìtura so mọ̀ wípé wọ́n lè fi kọ́kọ́rọ́ ilé, wọ́n lè fi ṣọwọ́ sí wa.
Òun tó kù lókè yìí táṣọ gbẹ.
Kọ́kọ́rọ́ ọkọ̀ wípé ẹ ti ń fẹsẹ̀ rìn ju, ẹ ti ń gun masíìnì alùpùpù káàkiri, masíìnì tójú ọ̀pá yín. Òjò pa mí ní ọjọ́ kan lójú ọ̀nà Ìṣẹ́yìn, mo sì ń gbọ̀n báyìí. So wá mọ̀ yìí pé kí ọdún yìí tó parí, kọ́kọ́rọ́ ọkọ̀ tuntun ó lè tó wa lọ́wọ́. So gbàgbọ́.
Mo gbàgbọ́. Mo gbàgbọ́ sórí ẹ̀. Bó ṣe rí ní sórí.
O ti kọ́kọ́ dákẹ́ lọ jù.
Mo kàn dákẹ́ ni. Mo dákẹ́, mo wo bí màá ṣe máa gun ọkọ̀ yẹn.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo rí pé
gbogbo ògo ló yẹ.
Ọlọ́run ó gba gbogbo ògo lórí ayé wa kọ́dún yìí tó parí. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa o. Bọ́dún yìí ṣe ń parí lọ, ẹrù tí abiyamọ kì í tú, wọn ò ní gbé ka yín mọ́lé láṣẹ Èdùmàrè, láṣẹ Ọlọ́run aláwùrábí. A ó sì jọ la ọdún 2025 yìí, a ó jọ làájá ni láṣẹ ọba Èdùmàrè. Ìkànnì alàlújálẹ̀ ń gbọ́ lọ́wọ́, ìkànnì ṣíìpù ni o, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè òlàtàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà, tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomoyomo ṣe ti gbogbo ọmọ ẹ̀dá aráyé. Abẹ́rẹ́kiri Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará lè wà kó ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbé ìkànnì sí 89.1 FM. Ẹ ṣeun. Oní ọjọ́ àánú, àánú Ọlọ́run yóò wáyé wa rí o. A sì ní ṣìṣe bọ́dún yìí wá ṣe ń parí lọ, ìwọ ò ní ìdí kan máa tún ṣàwáwí tiẹ̀ o. Kàn máa dúpẹ́, kó sì máa sọ fọ́lọ́run pé Ọlọ́run, ẹ̀bùn ọdún mi dà, ẹ̀bùn ọdún mi dà. Wọ́n wá rí wípé Ọlọ́run ó ṣe ẹ̀bùn ọdún fún ọ. Torí bẹ̀rẹ̀ láti bí ihun tó mọ̀ pé ó ní ìdí gangan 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 ní tó lè fẹ́ mẹ́ẹ̀ díẹ̀ lásìkò ọdún ni ọmọ máa béèrè fún pé Ọlọ́run o ò sì wá ráwọn aláàánú sí mi. Ìtura Olúwa ọmọ Adéníjì òun lórúkọ tèmi. Ẹ̀yẹ́rẹ́lẹ́, ẹ̀kú ojúmọ́ níbẹ̀ wọn.
Tó ẹ kú ojúmọ́ níbẹ̀ wọn, ẹ̀lẹ́ ń bẹ̀ wọn o. Káwọn náà kínní ọ̀hún ká máa tu ní ìpele ìpele báyìí, ká tu ká sì wá gbọ́ ẹ̀dá kan gẹ́gẹ́ bó ṣe wà nínú ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa tó jáde káàkiri tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá, tó sì ń fi ọkàn àwọn ènìyàn tí wọ́n wà ní irú ipò báyìí, ó ń fi wọ́n lọ́kàn balẹ̀ wípé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe àfi ohun tí ò bá ní ṣe. Kí àwọn ènìyàn tí wọ́n ń la ìṣòro kan kọjá, kí wọ́n fọkàn balẹ̀, kí wọ́n sì fi ìgbàgbọ́ wọn sọ́dọ̀ ọba Adéyanjú òde ọ̀run. Àwọn ẹnìkan rèé o tí wọ́n jẹ́ ẹni ọdún márùndínní 80, 75 years, àti ìyàwó rẹ̀ ẹni ọdún 63, 63 years. Wọ́n sì ti ṣe ìgbéyàwó fún 40 ọdún, 40 years in marriage, tí kò sì sí ọmọ kankan o. Àwọn ọ̀gbẹ́ni Mr and Mrs Ajibola ni wọ́n ti kí ìbejì làǹtìlanti káàbọ̀ sínú ìdílé wọn o lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, 40 ọdún níye tí wọ́n ti wà nínú ìgbéyàwó tí kò sì sí ọmọ. Wọ́n rìn sàmùsàmù, kò sí ọmọ, ṣùgbọ́n àwọn ìdílé yìí wọ́n dúró, wọ́n sì fi ìgbàgbọ́ wọn sínú Ọlọ́run Elédùmarè pẹ̀lú bí wọ́n ṣe jọ pàdé papọ̀ tí àwọn méjèèjì sì ṣe ìgbéyàwó. Ṣùgbọ́n lẹ́yìn ìgbéyàwó tó ti tó 40 ọdún níye, wọ́n dúró nínú ìgbéyàwó yìí, kò sì sí ọmọ. Àwọn méjèèjì wọ́n ní ìgbàgbọ́ nínú ara wọn tó pẹ́wú, bẹ́ẹ̀ ni wọ́n tún gbàgbọ́ nínú Ọlọ́run wípé ọba tó dá náà lóhùn, kò sí ohun tí ò lè ṣe. Ṣùgbọ́n lẹ́yìn 40 ọdún yìí ni wọ́n bá rí wípé kinní kan ó lé fẹ́ẹ́rẹ́ sínú ìyàwó. Ìgbà tí wọ́n ṣàyẹ̀wò, wọ́n ní oyún ni. Wọ́n ní oyún àbí irọ́ ó ti ń. Ìgbà tí ọjọ́ ń gorí ọjọ́, tí oṣù ń gorí oṣù, ní kinní ọ̀hún bá dòótọ́. Àti gbẹ́ndú àti ahéré, àwọn ìdílé yìí wọ́n máa padà kí ìbejì làǹtìlanti káàbọ̀ sínú ìdílé wọn. Wọ́n sì ń padà ń fi ọpẹ́ fún Ọlọ́run Elédùmarè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Abẹ́rẹ́.